Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Darandaran kan rí ẹ̀wọ̀n he fún ẹ̀sùn jíjí màálùú 61 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyàwó mi àti àwọn ọmọ rẹ̀ ti máa ń dáwọ́ lù mí ṣáájú kí n tó dáná sun wọn, Joseph Ojo. Wo ìdí tí iléeṣẹ́ ológun Nàìjíríà ṣe kọlu ìpínlẹ̀ Abia. Iléeṣẹ́ ọlọ́pàá kò kún ètò ààbò ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn nítorí ìjínigbé. Ilé-ẹjọ́ gíga tó ń jókòó ní ìlú Ìbàdàn ti rán darandaran kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Sidi lọ sí ẹ̀wọ̀n ọdún 5 fún ẹ̀sùn olè jíjà. Sidi, ẹni 30 ọdún, sọ fún ilé-ẹjọ́ pé òun jẹ̀bi ẹ̀sùn jíjí màálùú 61. Nígbà tó ń sọ̀rọ̀, ọlọ́pàá Olúfẹ́mi Omílànà ní Sidi jí màálùú 61 tí àpapọ̀ owó rẹ̀ jẹ́ 30 mílíọ̀nù náírà láàrin ọdún 2020 sí oṣù kẹwàá ọdún 2022 lọ́wọ́ arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Sidi ní ìlú Ìgbẹ̀tì kí ọwọ́ tó padà tẹ̀ nínú ọjà Kárà tó wà ní ìlú náà. Nígbà tó gbé ìgbẹ́jọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ Munirat Giwa Babalọlá ní ilé-ẹjọ́ yóò ṣàánú Sidi bí ó ṣe gbà pé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ṣáájú ni olùjẹ́jọ́ ti tọrọ fún àánú ní ilé-ẹjọ́. Babalọlá ní ìwà olè jíjà kò tọ́ sí ẹnikẹ́ni láti ṣe nítorí ó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà ló ṣe ní kí Abubakar Sidi lọ sí ẹ̀wọ̀n ọdún 5. Arákùnrin ẹni ọdún 64 Joseph Ojo tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó dáná sun àwọn ọmọ márùn-ún tí ìyàwó rẹ̀ tuntun bí ní ìlú Oǹdó ti ṣàlàyé nǹkan tó fa ìgbésẹ̀ rẹ̀. Ọ̀gbẹ́ni Òjó sọ fáwọn akọ̀ròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àkúrẹ́ lọ́jọ́rú pé àṣàsí ni òun lè pe ìgbésẹ̀ òun. Ó ṣàlàyé pé òun àti Esther tó jẹ́ ìyàwó rẹ̀ àti ìyá àwọn ọmọ náà ti kọ́kọ́ jà ní alẹ́ ọjọ́ Ẹtì tó kọjá tí àwọn ọmọ náà sì dáwọ́ jọ lu òun bí ìṣe wọn. Ìbínú náà ni mo fi lọ ra epo bẹntiróòlù lálẹ́ ọjọ́ náà tí mo sì dáná sí yàrá tí wọ́n sùn sí. Ó ní ṣáájú ọjọ́ tí òun dáná sun àwọn ọmọ márùn-ún tí Esther Òjó bí fún ọkọ rẹ̀ tẹ́lẹ̀ kó tó fẹ́ òun ni àwọn ọmọ náà àti ìyá máa ń pa ọ́ pọ̀ lu òun. Ọ̀gbẹ́ni Joseph sọ pé ìyá wọn kì í dáná oúnjẹ fún òun tàbí kó fọ aṣọ òun. Ó ṣàlàyé pé tí wọ́n bá se oúnjẹ, wọn kì í fún òun jẹ nínú rẹ̀ bó tilẹ̀ jẹ́ pé òun lòun ṣiṣẹ́ láti lọ mú owó wá sílé. Ìyá wọn náà kì í bá òun ṣe ohunkóhun, èpè ló sì máa ń gbé òun ṣẹ́ pé tí òun bá jáde lòun kò ní padà wọlé. Tí èmi àti ìyàwó mi bá ń jà, níṣe ni òun àti àwọn ọmọ rẹ̀ máa ń pawọ́ pọ̀ lù mí. Joseph ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ló ń ba òun ní ọkàn jẹ́. Ó ní àwọn èèyàn ti bá wa dá sí tẹ́lẹ̀, àmọ́ ìyàwó òun kọ̀ kò yí padà. Bàbá àgbà náà ní òun mọ̀ pé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́, àmọ́ òun kò lè ṣàlàyé nǹkan tó mú kí òun dáná sun àwọn ọmọ náà. Mo lè sọ pé àṣàsí ni ìgbésẹ̀ mi nítorí nǹkan tí mo ṣe kò bójúmu. Ó ṣàlàyé pé òun ní ọmọ míì yàtọ̀ sí ọmọ méjì tí Esther bí fóun, òun sì ní ìyàwó karùn-ún tí òun fẹ́. Akínfọlárìn Líadé tó jẹ́ bàbá àwọn márùn-ún náà sọ fáwọn akọ̀ròyìn pé ọ̀sẹ̀ tó ń bọ̀ lòun pinnu láti lọ kó àwọn ọmọ náà sọ́dọ̀ kí ọkọ tuntun tí ìyàwó òun fẹ́ tó dáná sun wọ́n. Ọ̀gbẹ́ni Líadé sọ pé iṣẹ́ òun máa ń gbé òun kúrò ní ilé fún ọjọ́ púpọ̀ ni àwọn ọmọ náà ṣe máa ń dúró lọ́dọ̀ ìyá wọn. Tí mo bá ti padà dé láti oko tí mo ti ń wa katakata, wọ́n máa ń wá sí ilé mi láti wá wà pẹ̀lú mi. Bákan náà ni Esther tó jẹ́ ìyá wọn sọ pé òun bí ọmọ méjì fún ọ̀gbẹ́ni Joseph náà lẹ́yìn tí òun fẹ́. Lọ́wọ́lọ́wọ́, mẹ́ta nínú àwọn ọmọ márùn-ún náà ti kú. Ìkan lára wọn kú sínú iná náà, ọ̀kan kú lọ́nà ilé-ìwòsàn, ìkẹta sì kú ní ọjọ́rú lẹ́yìn ọjọ́ kẹrin. Iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ ìdí tí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Abia, èyí tí wọ́n sọ pé kìí ṣe láti ṣẹ̀rùba àwọn olùgbé agbègbè náà ṣùgbọ́n láti dóòlà ẹ̀mí ọ̀kan lára àwọn akẹgbẹ́ tó wà ní àhámọ́ àwọn ajínigbé. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọmọ ológun Brigadier General Onyema Nwachukwu tó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn ní àwọn balẹ̀ sí àwọn agbègbè ọ̀hún kété tí àwọn gbọ́ ìròyìn pé ọ̀kan lára àwọn Báṣì wà ní àhámọ́ àwọn ajínigbé. Iléeṣẹ́ ọmọ ológun ní àwọn ti ṣekú pa àwọn afurasí ajínigbé méjì tí àwọn sì ṣe alábàápàdé àwọn ohun ìjà lọ́wọ́ wọn pẹ̀lú. Lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí, àwọn ọmọ àwọn ajìjàǹgbara Indigenous People of Biafra (IPOB) fẹ̀sùn kan iléeṣẹ́ ọmọ ológun pé wọ́n ṣe ìkọlù sí àwọn olùgbé agbègbè Amagu tí wọ́n sì tún gbẹ ẹ̀mí àwọn èèyàn kan. Ẹ̀sùn tí wọ́n fi kàn wá le púpọ̀, ẹ̀tọ́ wa sì ní gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọmọ ológun láti sọ ìdí òtítọ́ ọ̀rọ̀ ọ̀hún, èyí tó yàtọ̀ sí ohun tí wọ́n fi kàn wá. Agbẹnusọ Nwachukwu ní Bassey ló gba ìsinmi lẹ́nu iṣẹ́ láti lọ sí ilé tó sì bọ́ sí ọwọ́ àwọn ajínigbé lópòpónà ní ìpínlẹ̀ Abia lọ́jọ́ 7 oṣù kọkànlá. Lọ́jọ́ kẹta, àwọn ọmọ bẹ̀rẹ̀ ìwádìí lẹ́yìn tí a rí gbọ́ pé àwọn ọmọ IPOB àti ESN gbé Bassey lọ sí inú abúlé Amagu. Nígbà tí a ṣe àwárí wọn, ìjà bẹ́ sílẹ̀ tí wọ́n sì ṣíná bolẹ̀ fún wa. Lọ́jọ́ kẹrin, a tẹ̀síwájú lórí ìrìn àjò wa láti ṣe àwárí akẹgbẹ́ wa, a sì mórí lé Okon Aku ní ìpínlẹ̀ Abia. Ọwọ́ tẹ ọ̀kan lára àwọn ajínigbé ọ̀hún pẹ̀lú ìbọn AK-47, ọta ìbọn àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Lọ́jọ́ karùn-ún, a mórí lé abúlé Amagu níbi tí àwọn ajínigbé ọ̀hún sá sí, a mú méjì balẹ̀ tí àwọn yòókù sì sá lọ. Nwachukwu wá rọ àwọn olùgbé abúlé Amagu láti má ṣe fòyà rárá nítorí pé bí ìlú yóò ṣe dáa àti bí àwọn yóò ṣe dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn ni àwọn gbájúmọ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ògùn ti kéde ìgbésẹ̀ wọn láti ṣe àfikún sí àwọn ọlọ́pàá tó wà ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn láti fi òpin sí bí àwọn jàǹdùkú kan ṣe ń kọlu àwọn arìnrìn-àjò. Ọ̀pọ̀lọpọ̀ ìkọlù ló ti wáyé ní lemọ́lemọ́ ní òpópónà náà láti bí ọ̀sẹ̀ mélòó díẹ̀ sẹ́yìn, tí wọ́n sì tún jí ọ̀pọ̀ èèyàn gbé pẹ̀lú. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Ọ̀ṣífẹ̀sọ fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn ní kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébọ̀wálé Williams pinnu láti rí i pé òun fi òpin sí bí àwọn jàǹdùkú náà ṣe ń ṣọṣẹ́ lópòpónà náà. Williams, ẹni tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn Lánrè Bánkọ́lé lọ́jọ́bọ̀ lọ sí òpópónà ọ̀hún, fi ọkàn àwọn arìnrìn-àjò balẹ̀ pé àwọn ti pèsè àwọn ọlọ́pàá tí yóò kún àwọn ti tẹ́lẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn arìnrìn-àjò. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá méjèèjì ti fọwọ́sowọ́pọ̀ láti kọjú ìjà sí àwọn ajínigbé àti àwọn oní ìwà ìbàjẹ́ mìíràn lópòpónà Ṣàgámù, Ṣàpàdé àti Onígàárí. Dídáàbò bo àwọn arìnrìn-àjò lópòpónà yìí ti di iṣẹ́ iléeṣẹ́ méjèèjì tí a sì jọ ṣiṣẹ́ papọ̀ láti lé àwọn jàǹdùkú kúrò lópòpónà márosẹ̀ yìí. Williams wá rọ àwọn èèyàn láti má ṣe fòyà nítorí pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti balẹ̀ kàtì láti fi òpin sí ìdúkokò àwọn ajínigbé ọ̀hún. Ó tẹ̀síwájú pé àwọn ti wà ní àyíká agbègbè ọ̀hún tí àwọn yóò sì ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn fìjìláńtẹ́ agbègbè náà láti fi òpin sí ìdúkokò náà. Ó ní inú àwọn yóò dùn tí àwọn èèyàn bá lè ṣèrànwọ́ fún àwọn nípa kí wọ́n fi ìròyìn tí yóò wúlò ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Darandaran kan rí ẹ̀wọ̀n he fún ẹ̀sùn jíjí màálùú 61 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyàwó mi àti àwọn ọmọ rẹ̀ ti máa ń dáwọ́ lù mí ṣáájú kí n tó dáná sun wọ́n, Joseph Ojo. Wo ìdí tí iléeṣẹ́ ológun Nàìjíríà ṣe kọlu ìpínlẹ̀ Abia. Iléeṣẹ́ ọlọ́pàá kò kún ètò ààbò ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn nítorí ìjínigbé. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.